Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ó ti ń ṣẹlẹ̀ náà nìyẹn, ó ti ń lọ díẹ̀díẹ̀, ó ti ń lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Delta State tó jẹ́ PDP state, governor wọn ó ti kúrò nínú PDP, ó ti lọ sí APC. Eléyìí ò ń ṣàhesọ o, ó jáde síta gbangba ni tó wá sọ, ó wá nérò lẹ́yìn gbogbo àwọn tó ń bá ṣiṣẹ́ pátápátá, gbogbo wọn ló kó tẹ̀lé, ló kó mọ́ra, wọ́n ti bọ́ sínú APC báyìí. Ẹni tó jẹ́ vice presidential candidate ní last election, tó jẹ́ VP candidate fún Àtíkù, governor Delta tẹ́lẹ̀, Okowa, òun náà ó ti kúrò nínú PDP, ó ti bọ́ sínú APC. Ṣé ẹni máa wò ó pé ah ah, àbí ṣé ẹ̀fún ni abéèdì? Mi ò mọ̀ o, mi ò mọ̀ bóyá ẹ̀fún ni o, mi ò mọ̀ bóyá èdì ni o. Ṣùgbọ́n oníkálukú ló roko sí nǹkan tí wọ́n máa jẹ. Kò tí ì pé ọdún 2 tí President Tinubu gbàjọba o. President Tinubu tó ní kò ní ṣèjọba nìyẹn o. Kò tí ì tọdún 2 o, kò tí ì lọ́dún 2 ní position yẹn, because May 29th ló máa di 2 years tí ó dórí ipò yẹn. Ẹni tí ò bá jẹ́ vice president, ká ní Àtíkù win ni, ẹni tá a bá máa pè ní vice president lẹ́ni, ó ti bọ́ sí APC ní nǹkan táwọn èèyàn ò lérò rárá bó lè ṣẹlẹ̀ láéláé. Bó ṣe ṣẹlẹ̀ nìyẹn tí Rochas Okorocha tó jẹ́ APC ni tó fi jẹ́ governor ní Imo. Bó ṣe ṣẹlẹ̀ nìyẹn o tí Hope Uzodinma tó jẹ́ governor ní Imo tó di governor o. Bó ṣe ṣẹlẹ̀ nìyẹn o tí James, kí lorúkọ man yìí, kí lorúkọ Umahi náà, kí ni first name Umahi, ẹni tó jẹ́ Governor David Umahi tẹ́lẹ̀ tó ti di minister for works nísìnyìí, tó fi di láti PDP sí APC o. South South governor, South South person kan náà láàpẹ́ yẹn náà ti di APC. Nǹkan tó mú Wike tó jẹ́ pé òun lẹ́nu ẹ̀ mú jù tó ń bá APC fa àwọn àti Fáyọ̀ṣe nìkan ní last man standing. Ìgbà tí Fáyọ̀ṣe kúrò ní governor, òun nìkan ló kù tó ń bá gbogbo APC fa, tó ń sponsor àwọn state míì láti di PDP. Torí àwọn tó bá mọ history Wike àti nǹkan tó ń ká máa yẹn lára, wọ́n á kàn wò pé bóyá ó ti burú jù àbí ẹnu ẹ̀ le jù. Ṣùgbọ́n ó rí PDP, ó rí wọn tán, ó dẹ̀ dúró nígbà tí ó le láti pé kí party yẹn kó má fall. In fact, ìgbà kan Wike kan PDP kan ní kàn jẹ́ pé àwọn èèyàn wa ò kí ń pẹ́ gbàgbé ìtàn ni. Now lẹ́nìí náà, on the 23rd of April, àwọn 716 people ní Jigawa State wọ́n kúrò láti inú PDP, wọ́n bọ́ sínú APC. Governor state yẹn ló tẹ́wọ́ gbà wọ́n. Ṣé ẹ rí i pé ó ń bọ̀, ó ti ń rúgbó bọ̀ bẹ́ẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ káàbọ̀ sí orí ètò Ó Deep Gan. Tẹ́yìn ò bá ti subscribe, ẹ bá mi tẹ subscribe button yẹn, ẹ jọ̀ọ́, nítorí YouTube ó sọ pé 75% èèyàn tó ń wò mí, wọ́n máa ń wò mí, wọ́n máa ń padà wò tún wo fídíò mi, wọ́n máa ń repeat watchers, but pé 75 ni ò tí, 75% ni ò tí subscribe. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ẹ bá mi subscribe, kẹ́ bá mi fi subscription yìí gbé channel yìí ní arugẹ, kẹ́ lè fi máa wá lórí ká lè tún máa ṣe dáadáa sí jù báyìí lọ. Ẹ àti pé mo pè ní project 1000. Ẹ jẹ́ kí èmi àti yín ká jọ gbé channel yìí. Ẹ tún bá mi share fídíò yìí káwọn èèyàn subscribe, ká gbé iye subscribers wa wọ 1000. Náà ọ̀rọ̀ tí mò ń sọ tẹ́lẹ̀, tó bá yá àwọn èèyàn máa jáde síta, wọ́n máa pariwo, wọ́n á ná rig election ni, wọ́n á ní Tinubu pé ọwọ́ ẹ̀ ò mọ́, wọ́n á ní báwo ló ṣe ṣe tó fi pé kí ni, wọ́n á máa bú INEC, wọ́n á máa bú gbogbo ẹ̀. Election kì í ṣọjọ́ election, ọjọ́ àjòkọ́ ni àárẹ̀ kan. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Delta àti kìíní yìí, pàápàá Delta yìí, nǹkan tó wọn bá máa fi sọ pé ara mi ìrírí mo rórí ológbò látẹni, nítorí pé àwọn state kan wà láti ilẹ̀ tó jẹ́ pé PDP stronghold ni wọ́n, gbogbo eastern states yẹn, Ebonyi, Abia, Enugu, Anambra, kí tún ní, ṣé mo máa gbàgbé àwọn tó kù ní Abia, Ebonyi, Enugu, Anambra, Delta is Niger Delta. Ṣé mi wàá mọ state méjì tó kù ní? Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi méjì tí Imo. I think another states like that. I think there are six eastern states. Kò dẹ́ kí n gbàgbé kankan nu wọn. Gbogbo wọn ló jẹ́ pé PDP ní láti 1999. Ó ti ṣọ́ọ̀jù fún PDP. Block vote ló máa ń give. Now lára wọn ti ń wá sí APC. Ara àwọn South South states náà tó jẹ́ pé most of them PDP ni wọ́n. Ìṣe ni Delta kan tó fi mú Delta tó fi já mọ́ APC lọ́wọ́ báyìí ń sìn. Tó bá yá, àwọn èèyàn máa sọ pé wọ́n rig election, wọ́n rig election. Election involve people.
Èèyàn ní numbers ní election àti owó àti àwọn tó bá wà nípò tó lè tún mobilize, tó lè ṣe campaign. Delta is one of the richest states in Nigeria. Bó dẹ̀ ṣe máa ń ṣẹlẹ̀ ni pé àwọn state tó bá, àwọn party tó bá ní governor ní state kan, state yẹn máa ń ṣe dáadáa ní election, torí governor àtàwọn tó ń ìsọ̀ǹgbé ẹ̀, wọ́n máa ń ṣiṣẹ́ fún àwọn party yẹn. Nísìnyí, ó mì pé ní 2027, Delta máa ṣiṣẹ́ fún APC, wọ́n á náwó fún APC, àwọn tó jẹ́ member wọn, wọ́n á campaign fún APC. Now, state yẹn gan, tí wọ́n bá ti vote governor yẹn, òun náà á ṣiṣẹ́ kan vote òun kan lè vote president. Kí ni yóò ṣe? Wọ́n máa gbọ́ "no be juju be that." Òun ṣe ń wo àwọn Obidient, nítorí pé last time, ẹ wò ó sìn, PDP ó ti pín wẹ́lẹ́wẹ́lẹ́, Labour àtẹ̀gbúrò wọn mọ́. Now, nígbà tí wọ́n gbé Labour jáde ńgbà yẹn, Labour ń ṣe party Obi. Ńgbà tí Obi tóun àtàtìkù tí àárín wọn ọmọ bọ́n ṣe fẹ́ ṣàárín yẹn, Obi fẹ́ ṣe, wọ́n dẹ̀ ní àgbò méjì òun mi ń koto. Obi fẹ́ ṣe president, Àtìkù fẹ́ ṣe president. Obi ní lọ́kàn pé òun fẹ́ ṣe president. Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní rò ó? Torí òun kọ́kọ́ fẹ́ ṣe vice, so that tásìkò bá tó, bóyá tó bá ní pé eastern president o, president láti ilẹ̀ Ìgbò, òun náà máa mú. Ṣùgbọ́n kò dúró. Last year, ní last election yẹn gangan gangan, ó ti kọ́kọ́ dúró ní dúró vice president o. Ó ṣe change ẹ̀ nìyẹn, ó ṣe fẹ́ lọ ṣe president, pé òun ò tún lè ṣe àmúgbálẹ́gbẹ̀ẹ́ anybody. Ẹ rí bí Tinubu ṣe dúró fún Buhari. Tinubu ti ṣe tán fún ipò president yẹn. Gbogbo àtọ́ fi gbé fún Buhari yẹn, tó bá yẹ pé kinní ni òun ló ṣe, bàbá yẹn ṣe jáde ńgbà tó yá, ó lóun ló kàn toró Tinubu ṣe, ó ní ọ̀rọ̀ àjọsọ. Now, of course, Nàìjíríà ò yẹ kó di pé wọ́n máa pín wa mọ́ra wọn lọ́wọ́, tó jẹ́ pé ọ̀rọ̀ àjọsọ náà máa fi ràn Nàìjíríà, but ibi tá a ti bára wa nìyẹn. Àwọn ológun, ẹni tó wọ̀n náà gbé fún. Then àwọn tó jẹ́ party náà láàrin ara wọn á wò pé tó bá jẹ́ party wa ni o, látọwọ́ tèmi ni máa gbé fún wọ̀ o. Ló fi jẹ́ pé Tinubu kọ́ ló win election last time yẹn. Ó ní mò ń pa bí òwe ni o, ó win by numbers, but kì í ṣe òun ló déédéé win. Ìgbà táàrin àwọn tí wọ́n jẹ́ alátakò, táàrin wọn ò kò, ẹnu wọn ò kò. Inú PDP yẹn ni Obi wà, inú PDP kan ṣo yẹn náà òun ni Kwankwaso wà, inú PDP yẹn náà òun ni Àtíkù wà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀rẹ́, wọ́n jẹ́ èèyàn tó strong gan. Wọ́n wá pín ìbò PDP, wọ́n wá pín sí yẹlẹyẹlẹ, wọ́n lọ wà ní separate party. NNPP ní Kwankwaso kó ti ìbò tiẹ̀ lọ, ìbò PDP náà ni. Obi kó bò tiẹ̀ lọ sí Labour, Àtíkù dúró ní PDP. Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀fẹ́sù lábúlé. Báwo lèèyàn ṣe mẹ́ta ṣe fẹ́ dúró méjì méjì? Wọ́n ṣe tán, wọ́n ní Tinubu ò win election yẹn. Báwo ni bàbá yẹn ṣe win election yẹn? Tá a bá ń sunkún, àmọ́ ríran náà. Gbogbo àwọn lè sùn ká dorí kọbì kan náà. Nígbà tẹ́ ti pín ìbò party, ẹ̀yin alágbára mẹ́ta, ẹ ti pín ìbò party lọ́nà mẹ́ta. Irú àwọn Wike yẹn dẹ̀ rí, àti àwọn Suswam àti gbogbo àwọn bíi governor bíi márùn-ún àti Mákindé, wọ́n dúró pé àwọn máa dìbò fún kínní nínú party PDP yẹn, pé àwọn máa tẹ̀lé Tinubu torí southern president. Ṣé no be juju be that? Báwo ni bàbá yẹn ṣe ní win election yẹn tó dẹ̀ ń ṣiṣẹ́? Wọ́n ń pariwo kiri, wọ́n ní wọ́n ní structure ńgbà yẹn, wọ́n ní pé èèyàn ní structure kínní kankan kan, wọ́n ní kínní ní polling booth, wọ́n ní gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ kẹ́ tó ń bàtà yìí, politician ni, ó ń ṣiṣẹ́ ẹ̀ lọ. Tinubu máa bá ṣẹ́ ẹ̀ lọ. Ṣe rí sìn pé wọ́n ti mú Delta? Ṣe rò pé Delta kan déédéé dìde pé wọ́n fẹ́ di APC ni? Wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni. Nísìnyí, nígbà táwọn yẹn ò tí get bí àárín ara wọn tán, láwọn ṣe coalition tán, coalesce tán, láwọn ṣe merger tí wọ́n merge tán, láwọn fẹ́ ṣe opposition, third force, afẹ́ gbọ́ fourth force, 15 force nígbà yẹn tí gbogbo wọn tó kàn ń ṣe tó kàn ń lọ káàkiri. Bàbá yẹn focus, ó win. Delta ló ti lọ yìí o. Jigawa, gbogbo PDP, 716 people máa ṣó yín ní kinní yẹn. Ẹ jẹ́ ká tiẹ̀ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Delta náà. Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ ní Delta.
We will be able to make a very big statement as to the fact that we are moving into the APC. But I have here with me, perhaps also when you ask question, you'll be able to throw more light as to the reason why we have to adjust our drinking pattern of this particular palm wine whose taste have changed. Thank you very much. But before you ask your question,
Was in the meeting. The
So governor Delta State leléyìí o, òun ló ń pa àwọn èèyàn yẹn pé kán wá. Ṣe.
Ṣe rí gbogbo àwọn politician Delta State abẹ́rẹ́ aha bó ṣe lọ nìyẹn ní Delta State ní àná, níbi tí gómìnà tó ti kúrò ní pátì PDP tó ti bọ́ sí APC. Ẹ wo gbogbo àwọn alátẹ̀lé wọn làwọn eléyìí o. Ẹ wo gbogbo àwọn functionaries wọn làwọn eléyìí. Ẹni tẹ́ ń wò lójú wòran yìí, ó ní gómìnà Okowa. Gómìnà Okowa leléyìí o, ẹni tí ò bá jẹ́ vice president tẹ́lẹ̀.
Build the bond of love that have existed in our state to further advance the cause of security and welfare of our people, and to a very large extent ensure that development in Delta, because every politics is local, is not truncated. And in taking that decision, we came to the inevitable conclusion that moving out of the PDP is very, very necessary for us to be able to collaborate with our kith and kin and build that state that every Delta will be proud of. We believe that what is happening and the state of the PDP is akin to that palm wine whose tastes have changed, and there was a need for us to change the drinking pattern.
Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ní PDP, ó dàbí ẹmu tí taste ẹmu yẹn ti change, kó dẹ̀ yẹ kí àwọn change bí àwọn ṣe máa mú ẹmu yẹn. Charles Ayangodu bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí, ara àwọn tẹ́nu ẹ̀ mú gan ní channel AIT ní ọdún yẹn lọ́hùn ní bọ̀bọ̀ Charles yìí. Ẹ jẹ́ ká tẹ nǹkan tó ṣẹlẹ̀ ní Jigawa kí tó máa bá ọ̀rọ̀ mi lọ, kí tó wá conclude nǹkan tí mò ń sọ sẹ́yìn. Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ ní Jigawa.
In Jigawa State, more than 700 members from three major opposition political parties have defected to the ruling All Progressives Congress. The mass defection, the party says, is a significant boost for the APC as it begins to consolidate its base ahead of the 2027 general election. Yusuf Isa has more.
A total of 716 members from the opposition People's Democratic Party (PDP), the New Nigerians People Party (NNPP), and the Social Democratic Party (SDP) were received by Governor Umar Namadi during a citizens' engagement forum in Gagarawa and Dutse. Malam Habibu Dandogo led a group of over 200 new APC members in Gagarawa. He said they were inspired by Governor Namadi's leadership and administration's focus on development and accountability.
To babu dalilin da zai hana mu shiga APC. Don haka
In Dutse, around 500 others were welcomed into the party at the government house. Governor Namadi assured the newcomers of equal treatment within the APC, saying the party does not discriminate between founding members and those joining later. The governor described the development as a vote of confidence in the APC.
We have received a large number of people.
Guys, mi mọ̀ bóyá ẹ rí bí àwọn èèyàn bí wọ́n ṣe ń fa káàdì PDP ya. Mo hope pé by the time tá a bá máa ṣe election 2027, PDP ṣì máa ṣẹ́kù. PDP máa ṣẹ́kù ná, wọn níbi tí wọ́n ń lọ, ṣùgbọ́n ṣé wọ́n máa rí tètè wálẹ̀? Ṣé ẹsẹ̀ wọn ò ti ní máa shake? Torí nǹkan kan wà tó ń ṣẹlẹ̀ nípa PDP táwọn èèyàn fura sí. Ìgbà tó bí kúrò yẹn, wọ́n pín party yẹn. Àtíkù dúró, ó pín party yẹn. Ṣé ẹ rí, ó dìgbà tí PDP bá decide whether ikú ló bí kúrò lóko ni o, bí pàkúté ni. Tó bá sọ̀rọ̀ yẹn, tó bá yéra wọn, wọ́n ní ẹ sọ̀rọ̀ náà kò yé wa. Ṣé Àtíkù ló tóbi ju PDP lọ ni, àbí PDP òun ló tóbi ju Àtíkù lọ? Àtíkù tó ń sọ yìí náà, ó ti bẹ́ sí APC, ó ti bẹ́ sí bóyá AC nígbà yẹn rí. Tinubu tó jẹ́ president, ó ti fún Àtíkù ticket rí, so ó mọ gbogbo in and out àwọn people yìí. Wọ́n kàn ń fojú di Tinubu ni. Ẹni tó bá máa ṣí ìjọba yìí nípò, wọ́n gbọ́dọ̀ kóra jọ kọ́ńdẹ̀ ní làákàyè. Tèmi ẹ̀ àgbò méjì ò mú mi kótó bọ́n ṣe ń forí gbárí. Ẹ wo El-Rufai tó jáde lọ́jọ́ mẹ́ta yìí tó bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lu Tinubu gan. Mi ò rò pé pẹ́ tí wọ́n ti gbogbo náà tó ti dá mi sí, tó ti ọ̀rọ̀ ẹ̀ ti tọ̀rọ̀ ti ní ẹsẹ̀ ńlẹ̀ mọ́, torí ìgbà tí wọ́n yọ gbogbo report card ẹ̀ fún pé ṣe bó ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí state, ó tọ́ ló ṣiṣẹ́ fún Tinubu, ó dúró ti Tinubu gan tó fi win. Ṣùgbọ́n ẹ̀tanú ló gbé wá. Gbogbo àwọn tí rìkíṣí pa wọ́n pọ̀ tí wọ́n dọ̀rẹ́ náà tí wọ́n tako Tinubu, gbogbo wọn àwọn dà lẹ́ni wọ́n lọ sí SDP. SDP yẹn náà dá nísìnyí báyìí.
Nítorí pé gbogbo wọn, ẹ̀ rí pé àwọn tó jẹ́ pọ́n ní issue kan or the other against Tinubu, àwọn náà jọ lẹ̀dí àpòpọ̀ tó kóra wọn jọ. Gbogbo wọn tẹ̀ wá ní political value. Ṣé El-Rufai tó fẹ́ lose gbogbo election tán ní last election nígbà tó sì wà ní governor, ṣé òun wá ni wọ́n máa bẹ̀rù ẹ̀ pé kò ní electoral value débi tí anybody fẹ́ bẹ̀rù ẹ̀? Reno Omokri gan tiẹ̀, ó take it to the cleaners ni, tó jẹ́ pé ó articulate gbogbo bóyá gbogbo failures ẹ̀ tó dẹ̀ ní record. But nǹkan tó mú Wike tó fi ṣiṣẹ́ fún Tinubu ngbà yẹn, nǹkan yẹn ò tí solve nísìnyí o. Wike ni the only person anywhere in Nigeria tó jẹ́ pé ó belong to two parties at the same time. Òun nìkan, ẹsẹ̀ kan nínú PDP, ẹsẹ̀ kan nínú APC. Ìdààmú àdúgbò ni kò jẹ́ kí àwọn PDP kan rí mú mi. Wọ́n tún ó bá wọn débi pé wọn ò nígboyà láti lè, nítorí pé wọ́n play politics wọn dáadáa. Òyìnbó máa ní they want to eat their cake and have it. Wọ́n ti gbàgbé àwọn èèyàn tó ń rò pé Wike kàn burú ni. Ìgbà tí ó burú fún PDP, Wike nìkan ló kù àti Ayọ̀ Fáyọ̀ṣe ń gbà yẹn. Ìgbà tí Fáyọ̀ṣe dẹ̀ kúrò gómìnà, Wike nìkan ló kù. Ó ń dá bùkátà PDP gbé, ó ń fowó debt, ó ń fowó Rivers, ó fi sponsor. Ó wà lára àwọn afọbajẹ tó fi àwọn gómìnà míì jẹ ní other state pé kí gómìnà PDP lè pọ̀ sí. Now, ṣe rí bó ṣe wọ́ bọ̀bọ̀ yìí ń gbà yẹn? Kí lórúkọ bọ̀bọ̀ tó wà ní Edo State yìí? Obaseki. Ìyẹn lọ kúnlẹ̀ bẹ́ ni, tó dẹ̀ sọ fún gbogbo ayé. Ìyẹn ò dẹ̀ sọ pé òun ò kúnlẹ̀ bẹ́. Níbi tí bọ̀bọ̀ Wike yẹn tó lágbára dé, ó dúró, ó dúró tán, kò fi mú Buhari falẹ̀ báyìí títí tí tó fi kúrò nípò. Ó dẹ̀ ń bá ṣe tiẹ̀ lọ. Gbà tí wọ́n enjoy ẹ̀, tó ń gbé party yẹn, tó jọ ń dá owó yẹn ná, ó ti wá ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́yìn, ó ní wọn lápò, òun ló wá ń rí wọn lò nísìn. Ó dẹ̀ ń ṣiṣẹ́ fún aṣíwájú. Ó kàn jẹ́ pé ọwọ́ òun lòun ìsọ̀, ọwọ́ lọ́wọ́ Jacob ló ń ṣe. Èmi náà bá sọ pé tó bá máa jọ́ ṣaka, kó jọ́ ṣaka, tó bá máa jó ṣòkò, kó jó ṣòkò, ọ̀ṣàkà ṣòkò ṣọ́wọ́n rẹ̀. Ibi tó tẹ̀ bá PDP dé nísìnyí, kò tẹ̀ ní nǹkan tó tún fẹ́ ṣe pẹ̀lú wọn mọ́. Bàbá Bọ̀dé George, èèyàn ni bàbá yẹn. Bàbá yẹn máa ń sọ̀rọ̀ sàn án, kò ṣẹni tí kò sẹ́ àwọn inú àwọn politician wa, torí bàbá yẹn náà ti jẹ́ governor rí, military governor, tí ẹnu ọwọ́ wọn perfectly mọ́ o. Ṣùgbọ́n ó dẹ̀ ní politics tán play ní PDP lẹ́kọ̀ọ́, but ní national, bàbá Bọ̀dé George, bàbá yẹn máa ń sọ̀rọ̀ sójú ọ̀nà tó jẹ́ pé wọ́n máa ní àgbàlagbà tó bá ti jẹ dòdò, ẹnu ò ní gbòdòdó. Bàbá yẹn kò jẹ́ dòdò ní PDP o, torí founding father ni. Ó dẹ̀ máa ń sọ pé ibi tí party yìí ń lọ, bí ẹni yẹn ṣe kọrin lọ́dún yẹn lọ, ó ní bó ti ń lọ yìí ó mú mi sọ́rí, bó ṣe ń lọ yìí ó mú mi sọ́rí. Bàbá yẹn máa ń sọ tiẹ̀. Àtíkù, ambition ẹ̀ ó pẹ̀lú nǹkan tó rún party yẹn débi tó délé ni. Èmi dẹ̀ ń béèrè pé ṣé ti nǹkan tí Àtíkù gbé dání ni wọ́n ṣe lè resist ẹ̀, pé ẹ mọ̀ àwọn èèyàn àwọn ò pé wẹ̀ kò níbi tó ń lọ, tó bá dẹ̀ níbi tó ń lọ, ẹ jẹ́ ká bá ná. Ṣé Ṣẹ́gun Ṣówùnmí ni? Ṣó sì wà pẹ̀lú Àtíkù lẹ́ni? Ṣé Reno Omokri ni? Ṣó sì wà pẹ̀lú Àtíkù lẹ́ni? Bwala tó jẹ́ pé òun ló sọ̀rọ̀ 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 tó sọ̀rọ̀ sí Tinubu títí, Bwala má ti di ara Tinubu báyìí nísìnyí. Ngilale, Ajuri Ngelale, tó jẹ́ pé spokesman ni fún ní àwọn former party, anyway, it was spokesman láyé Buhari ló fi di spokesman. Gbogbo wọn náà wá padà ṣiṣẹ́ fún APC. Now, gbogbo PDP tó wá ń dara APC ń sìn, ọ̀tẹ̀ tí wọ́n ṣe fún Wike ní ọdún yẹn lọ́hùn nígbà tí wọ́n fẹ́ ṣe presidential election, kò sẹ́ni tọ́wọ́ ẹ̀ mọ́nu gbogbo wọn náà o. Ṣé president àná ni àbí president èní ni, àbáwọn tó fẹ́ ṣe president, gbogbo wọn náà ní ẹbọ lẹ́rù, tó ní kinní kan lápò. Tambuwal lójijì sọ pé òun ò ṣe mọ́, pé òun rí withdraw f'Àtíkù kí ticket ẹ̀ lè lọ north. Tambuwal yìí dẹ̀ rí benefactor ẹ̀ ní Wike jẹ́. Wike ti jẹ́ ẹni tó yẹ pé ńgbà tí wọ́n gbé Tambuwal lẹ̀ bí presidential candidate, Wike ló sponsor ẹ̀ láti Port Harcourt ló ti sponsor ẹ̀ ní convention tó fi fẹ́ fi defeat Àtíkù lọ́dún yẹn lọ́hùn. Tambuwal yẹn ló wá da, ló da Wike. Ẹ wá ní ẹ̀fẹ́ ṣùlàbúlẹ̀, ẹ wá ní kí Wike má react. Ó dẹ̀ rí bẹ́ẹ̀ nìyẹn. Wike rò pé bóyá máa mú òun ní vice president, wọn ò wá mú. Ẹ wá expect kó jókòó síbẹ̀. Wike tó mọ káàdì ẹ play, òun ò dẹ̀ ń ṣe kinní kó ta adìẹ dàmí lóògùn máa fọ lẹ́ni lẹ́yìn ni. Òun ò tiẹ̀ ní time, kò gbàgbẹ̀rẹ̀, wọ́n mọ̀ pé kò gbàgbó. So òun ògbà tí ó kò ti ṣe nǹkan ti ṣẹnure fún, ó dẹ̀ wò pé south president lòun dúró lé lórí. Aṣíwájú bó ṣe dúró tí aṣíwájú, ìbò wọn ní kọ́kọ́ o bọ̀ láìsí irú effort táwọn Wike ṣe yẹn, ó tún fi kún ìbò aṣíwájú. Ẹ̀rí pé margin díẹ̀ náà ló wà láàrin aṣíwájú àtàtìkù àti Òbí ṣe kẹta.
So Aṣíwájú understand politics tó ń play. Mo ṣe mọ́ àwọn Obidient. Obi ń bẹ́ káàkiri. Obi tó lóun fẹ́ ṣe vice president, kò dúró kó ṣe vice president yẹn tán, kó wá sọ pé àwa ló kàn, kóun náà máa sọ pé àwa Ìgbò ló kàn, but ó believe pé àsìkò yẹn ti tó. Ó wá kúrò lẹ́yìn Àtìkù lójijì, ó di presidential candidate. Labour tí wọ́n ń gbé gẹ́gẹ́ bíi pé àwọn olódodo ayé, Labour, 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 bí ẹni pé Obi, Saint Obi yẹn, ó ti lọ wẹ Labour mọ́. Ṣe báwọn Labour yẹn lọ sí house, wọ́n gba mọ́tò, wọ́n gba jeep, wọ́n gba the same salary, wọ́n ṣe mẹ́nu mọ́. Àwọn èèyàn kàn lò wọ́n, ọmọ Nàìjíríà wọ́n lò wọ́n àìmọye. Ṣèbí wọn kan wà tó jẹ́ pé bíi motorcycle ló ń gùn kiri, tó jẹ́ pé I don't know bóyá ṣe teacher bí mi ti rántí mọ́ ní north, tó dẹ̀ pé àwọn èèyàn ti like ẹ̀ tẹ́lẹ̀. Bó ṣe sọ pé Obidient lòun, púpọ̀ náà àwọn tí wọ́n fi Obidient yẹn tó fi Labour tí wọ́n fi gbéra, wọn tiẹ̀ ní kankan ṣe pẹ̀lú Labour tẹ́lẹ̀. Ṣùgbọ́n election yẹn ṣe mọ̀ wave ní election wọ́n kàn, even lára àwọn kan míì tán win ní Èkó àtàwọn ibì kan, Labour yẹn náà fi gbéra. Labour náà dà lé ní ṣé Apapa la fẹ́ sọ, ṣé Àbúrò la fẹ́ sọ, ṣé àwọn governors forum àti gbogbo ẹ̀, ṣé Obi gan náà la fẹ́ sọ? Labour yẹn wúlò fún ọmọ Obi. Ṣé èèyàn lè padà sí bí èébì ẹ̀ tí ò bá jẹ́ pé PDP gan ọmọ kan tó ń ṣe gbogbo àwọn tó jẹ́ pé ṣé èèyàn lè sọ pé ó dàrọ̀ kó tún wá sọ pé ẹ kalẹ̀, tí ò bá ṣe pé àwọn gan ò ní internal, wọn ní internal cohesion tí wọ́n lè fi ní continuity election cycle? Ó dà bóyá highest bidder ni, àbí báwo la ṣe fẹ́ pé ìjọ òlòbí sọ ó dàárọ̀? Ṣé party tí ò da tó fòbí láti dúró kí ó follow protocol wọn, ṣé party yẹn lòbí máa lò ń sìn? Ṣé Àtìkù wa lè sọ pé kòbí máa nìṣó, torí Àtìkù fẹ́ ṣe president lójú ayé ẹ̀? Bàbá yẹn dẹ̀ ń dàgbà sí i. Ó dẹ̀ àwọn pé tóun bá bẹ́ kúrò PDP, PDP ló strong jù. Ṣé ẹ ti rí pé politics yẹn, gbogbo kíní ẹ̀ ti wọnú ara wọn báyìí sìn? Ó ṣòro. Àwọn aṣíwájú ti ṣe calculation wọn la aṣíwájú fi ṣe fẹ́ padà wá. I feel that aṣíwájú personally, if you ask me, Ọlọ́run ló ní everybody, ṣùgbọ́n we know that energy tó fi ṣe governor, energy ò sí mbẹ̀ mọ́. He's an old man, but he's still a formidable candidate and he's the man to beat. Man yẹn understand politics, ó ń ṣiṣẹ́ tiẹ̀ lọ. Mo wá ń kọrin kan pé gbogbo ẹgbẹ́ ẹ̀ ń wọlé sí wọ́n máa ṣá máa jà kiri, ẹ̀yìn jà kiri. Òun ṣe politics, ó make sure pé grassroots politician ni, ó ń put àwọn things in place already. Ṣe ó ti ń look sure fún bàbá yẹn, ó ti di ṣe rí power of incumbency lásán, ó ti tó lọ́tọ̀. Power of incumbency ó tó lọ́tọ̀. Ó ṣòro láti beat incumbent government, even a weak incumbent government, torí wọ́n ní state, wọ́n ní machinery government, wọ́n ní war chest, they have the resources. Lẹ́yìn yẹn, ó tún wá jẹ́ ẹni tó mọ politics. Aṣíwájú òbẹ́ngbà yẹn, ó dúró de time ẹ̀, ó bí tí Buhari bó ṣe wọ́ bàbá yẹn tó fojú bàbá yẹn gbolẹ̀. Ó dé stage kan, fẹ́ lè má jẹ́ ká aṣíwájú kó wọ Aso Rock mọ́. Gbà tí Buhari wá fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì, ló wò pé ló tún sáré lọ dọ́gbọ́n, ló tún lọ befriend bàbá yẹn padà. Máa yẹn ò bínú tó ló mọ ibi tó ń lọ. Ẹ wo gbogbo ibi tán gbé dínà ní last time títí títí bàbá yẹn rí àṣekínni, ó survive ẹ̀. Now ẹnìkan jáde, bóyá funny man kan ní àárín ọ̀sẹ̀ ọjọ́ mélòó kan, ló ní pé sí gbàtà wàyí pé ẹ tí ò bá sí north, kò sẹ́ni tó lè win election. Ẹ kò sẹ́ni tó lè win election. Tí ò bá sí south náà, kò sẹ́ni tó lè win election. Ṣé Buhari ò ní 12 million vote ní whether tó tọ́ ni, bóyá ìdajì òótọ́, ìdajì robot, 12 million vote fún for three cycles of election? Mo dẹ̀ like, excuse me, mo like courage aṣíwájú toró wọ́ Buhari, ó wọ́ títí láéláé. Wọn ò lè gbàgbé statement "èmi ló kàn, èmi ló kàn" làwọn èèyàn rántí, ṣùgbọ́n ti gbàgbé. Ó lulẹ̀, ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe ẹlẹ́ẹ̀kẹta, ó lulẹ̀. Ó tún ṣe kíni? Ó tún ké on national television. Kí politician tó fẹ́ gba oyè kó sọ fún president tó wà bẹ́ẹ̀ pé ó ké national television, onígboyà òní bàbá Tinubu. Lóòótọ́ ni, ìyẹn ló debunk pé without north, pé bóyá anybody ò lè win. Without south gan, ó fi hàn pé Buhari tó jẹ́ the most formidable candidate in almost 40 years in election cycle Nigeria kò lè dá election yẹn win. Tó bá jẹ́ pé north ló gbójúlé, wọ́n ó ń lulẹ̀, ó ń lulẹ̀, ó ń lulẹ̀ ní ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ó tún sunkún lórí television, which means pé bó ṣe bíntín kò bíntín, vote south náà ó count. Ààrẹ tí ṣe population kínní census, torí some of those figures tí wọ́n quote àti 1960 náà ti rí kìíní ẹ̀ wá. A wà lè sọ bóyá ọ̀làjú ò jẹ́ káwọn ti south bímọ tó bẹ́ẹ̀ mọ́, tó fi jẹ́ àwọn north náà kàn bí àwọn ọmọ jọ àti àwọn almajiri àti gbogbo ẹ̀. But even kan ní population jù wá lọ, we need everybody láti win Nigeria. Aṣíwájú ló ti ń lọ mú kinní o, ó ti ní state ní east o, ó ti mú south south o, ó ti lọ mú Delta and South South o, ó tún ní another south south state tí mi ò rántí mọ́ sìn. Rivers ti pín sí méjì o, ìdajì kinní. Ṣé kò ti máa kó vote lọ bẹ́ẹ̀ yẹn? Torí incumbent governor máa make sure pé òun win election òun, kò dẹ̀ ní wá fẹ́ win election kó wá wà ní opposition. Ṣèyí Mákindé nìkan ló ṣerú ẹ̀, nítorí pé Ó ní a máa ní irú negotiation tó wà àti Tinubu ṣe, torí kò lè kúrò ní PDP nígbà yẹn. Tó bá kúrò ní PDP, ó máa jẹgba sí. Ó dẹ̀ ṣiṣẹ́ fún Tinubu, but bóyá wọ́n ṣàdá ìbò governor fóun. Bóyá àwọn kìíní ṣe ń work nìyẹn. So ẹ má yẹ ká wo defection yẹn the surface, ẹ jẹ́ ká wo history, ká dẹ̀ wo bí tí election yẹn lọ. 2027 sìn, wọ́n ti fẹ́ decide already, because àwọn èèyàn believe pé o hardship ti Tinubu tí regime ẹ gbé wá, ó ti pọ̀ jù, bí ẹni pé kò ní ní chance ni. But ọ̀tọ̀ ní social situation, ọ̀tọ̀ ní politics of winning or losing election, ọ̀tọ̀ ní economics, socio-economics, socio-political economics. But right now we are talking of politics of electioneering. Ó dàbí pé òun ni àwọn APC ń get right yìí. Ẹ̀yàn mi, ẹ má jẹ́ kó sú yín, ẹ jẹ́ ká máa wòye. Tó bá ṣe pé Nàìjíríà fẹ́ move forward, àwọn tó pera wọn ní opposition, mo sọ pé àwọn tó pera wọn ní opposition torí pé oppo ambition ló pọ̀ láàrin wọn, ambition ló pọ̀, ambition ló wà. Tó bá pọ́n jẹ́ opposition ni, they will actually sit down and do their homework. Aṣíwájú ò ní party ẹ̀yọ̀ kan ṣo, ó mọ̀ pé ACN kò lè gbé ìbò, kò lè win. Wọ́n dẹ̀ form coalition pẹ̀lú five other political parties, PDP and some PDP, five states governor ngbà yẹn, àwọn Saraki and co. Wọ́n form coalition, ìyẹn náà pé coalition. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ coalition láti bí 2011, 2012 for 2014 election. Àwọn eléyìí tán jẹ́ tán pera l'opposition, wọn tí mọ bí arìn ara wọn. Labour ti pín sí yẹlẹyẹlẹ, Àbúrè, Apampa àti àwọn side Obi. Obi ń sìn òtí ẹ̀ sọ pé òun ò ṣe kinní mọ́. Ẹ worú àwọn kí ló ṣe ń pe bọ̀bọ̀ Okonkwo tó jẹ́ face of Labour, tírú wọn á sọ pé àwọn ò tiẹ̀ lè ṣiṣẹ́ fòbí torí wọ́n ti wá rí tán. Ẹ worú Òkúpè, kó kí bàbá Òkúpè tó kú ẹnjọ́ mẹ́ta ibi last month bàbá yẹn kú, Dr. Doyin Òkúpè. Ó ní gbogbo àwọn nǹkan tí wọ́n hú jáde, àṣírí tí wọ́n tú. Ṣé tó bá dé stage kan sí, wọ́n á sọ pé INEC, ọ̀rọ̀ INEC dúró lọ́tọ̀. But tí Nàìjíríà bá máa da, everybody òun láti máa follow trajectory bí ibi tí nǹkan lọ. Àwọn tó dẹ̀ dìde pé àwọn fẹ́ gba Nàìjíríà lọ́wọ́ irú ìjọba tá a wà níbẹ̀ sìn, ó dà pé wọn mọ̀ kán tó ṣe. Ambition Àtíkù, mò ń tẹnu mọ́, òun ló bá PDP débi tán dé. Bóyá wọn á wá kọ́ kẹ́kọ̀ọ́. Nígbà tí Gbẹ́ngà Adébóyè wà láyé, ó máa ń ṣe series kan, á ní máa gba lesson lọ́dọ̀ kú. Bóyá àwọn èèyàn á gba lesson, wọ́n á fi ọ́ ní afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, ọgbọ́n ọlọ́gbọ́n jẹ́ ká pàgbà níwèrè, afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í ṣìnà. Kò dápọ̀ àwọn politicians yẹn, just because of ambition they have been blinded. I hope pé wọ́n máa understand gbogbo direction tí nǹkan ń lọ, débi pé wọ́n á lè fún government tó wà in power yìí ní a run for their money, and they will actually, torí if not, eléyìí tá à ń balẹ̀ kó má lọ di ọ̀rọ̀ no contest, wọ́n kàn máa pariwo ẹnu lásán ni and wọ́n ní rí nǹkan kan ṣe sí i. Wọ́n á ṣe tán, ó di pé kàn máa pariwo rigging. Èmi ò rí jù báyìí lọ lórí eléyìí o. Governor Delta ó ti lọ di APC. Governor Delta tẹ́lẹ̀ náà, Okowa, tó jẹ́ vice president Àtíkù yẹn ló jẹ́ ìyẹn gan ní pápánbárì, ìyẹn náà ti di APC báyìí. Nìkan tó máa sọ pé ọlọ́mọdé àrí. In fact, ẹnìkan tó tún jẹ́ pé bí irú member kan ní LP tó wà ní state Okpebholo ní Edo, ìyẹn náà ṣe kíni, ìyẹn náà defect. Ṣe rí i pé mélòó ló máa ṣẹ́kù ní PDP ní ilé ìtàǹbà lọ yìí? Máa tún máa rí lórí èyí tó ń bọ̀. Ẹjọ́ project 1000 mi, ẹ fi subscription yìí, ẹ fún mi subscription, ẹ bá mi subscribe, kí ẹ bá mi like video yìí. A tún máa sọ̀rọ̀ yìí torí pé àṣẹmẹ́ ẹ̀bọ̀ lápò ní. Ẹ bá mi sọ nǹkan tẹ́yin rò sínú comment section. Gẹ́gẹ́ yín náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.